Awùjalẹ̀ succession crisis deepens as police summon nine kingmakers over bribery allegations. The Ogun State Police Command has summoned nine kingmakers from Ijebu-Ode over allegations of bribery and financial endorsement in the ongoing process to select the new next Awùjalẹ̀ of Ijebu land.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, ti dójú ẹ̀ báyìí o. Ọlọ́pàá mà ti kó àwọn afọbajẹ, ìyẹn ti Ìjẹ̀bú, nítorí pé wọ́n ní wọ́n gba owó, ìyẹn àbẹ̀tẹ́lẹ̀, lórí wípé wọ́n fẹ́ fi ọba Àwùjalẹ̀ tuntun jẹ. Anyway, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí gbogbo akásáré wo fídíò náà. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Mo dẹ̀ jẹ́ kó yé wípé látayébáyé, láyé àwọn bàbá wa tá à ń sọ pé Ifá múyàn náà ti ń gba owó ẹ̀yìn, ńlá àwọn afọbajẹ́ ti ń gba ẹ̀tọ́, ńlá àwọn èèyàn ti ń bribe àwọn afọbajẹ́. So àákò tí kò kó wọn pọ́n lélẹ́yìí, ẹ jẹ́ wọn gbà á. Ńgbà tí ẹ̀ tí ìjọba, ǹjẹ́ nìkan kan nu yín rántí àwọn afọbajẹ́? Lẹ́yìn tẹ́ bá ti jọba tán, mélòó nínú yín ní nawọ́ sáwọn afọbajẹ pé àwọn afọbajẹ ìlú wa yìí o, àwọn ni wọ́n yọba fún wa o, ẹ jẹ́ ká máa fún wọn níye báyìí lóṣooṣù, ẹ jẹ́ ká máa fún wọn níye báyìí lọ́dọọdún? Mélòó nínú yín? Iṣẹ́ kí wàá lẹ ní káwọn afọbajẹ ó máa ṣe? Ṣé kẹ́ńtọ́jà afọbajẹ kó tó máa jẹ́ mẹkáníìkì ni? Ṣé kíkà afọbajẹ kó tó máa pọ́ táyà lẹ́gbẹ̀ẹ́ títì? A respect tradition wa torí pé àmẹ̀tọ́ àmẹ̀tọ́ tó bá jẹ́ láyé ìgbà tí àwọn ìjọba ò tí mọ̀ bá wa dá sóyè ọba jíjẹ, àwọn afọbajẹ yóò máa jẹ tọ̀ìtọ̀ì ní ìsìn, nígbà tó jẹ́ pé àwọn ni wọ́n ní final say, tí ì ṣe pé wọ́n ẹ̀sẹ̀ recommend fún governor. Unlike today, wọ́n ẹ̀sẹ̀ recommend fún governor ni ó kọ ẹnu mòye tá a mú lélẹ̀ o, governor ni ó lù ló ń tẹ̀. So láyé ìgbà yẹn, àwọn afọbajẹ ló ní final say. Ní tí wọ́n bá dẹ̀ jẹ́ àjẹmánu ni, kì í hun wọ́n, torí pé wọn ò pín dọ́gba, wọn ò pín eré, wọn ò láàárín lọ́yọ̀ọ́ ló jẹ́ káwọn méjì ọ̀ká sí àwọn tó kù. So Awùjalẹ̀ succession crisis deepens as police summon nine kingmakers over bribery allegations. The Ogun State Police Command has summoned nine kingmakers from Ijebu-Ode over allegations of bribery and financial endorsement in the ongoing process to select the new next Awùjalẹ̀ of Ijebu land. Four of traditional chiefs are expected at police headquarters in Abeokuta on Monday, April 20, while the remaining five will appear on Tuesday, April 21. Àwọn ìjọba náà jẹ́ ń bẹ̀ nu, àwọn ọlọ́pàá náà jẹ́ ń bẹ̀ nu, pé n tó ṣe kì í sílé kó ṣe kì í síta yín ni kó lè dá 10 million rà o. Sọ́wọ́ ẹnìkan lẹ́ ti gbà á, ọwọ́ èèyàn mélòó lẹ́ ti gbà á? Sọ àwọn ọlọ́pàá kò sí nǹkan táwọn ọlọ́pàá ó ṣe ju pé wọ́n pẹ̀tù sí lọ. Kò sí nǹkan tí wọ́n fà wọn afọbajẹ ṣe. Bó ṣe wà láti ìdíkọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Olówó ló lóye, kò sẹ́ni tí fòye lọ́ máa bẹ̀ ṣe. Ẹni ọba jámọ́ lọ́wọ́ nínú wọn, ó kó ọba jíjẹ. Yàtọ̀ sí pé gbóǹtọ̀ yìí bá ṣèdílé ọba, mo sì mọ̀ pé àwọn afọbajẹ ti máa wọ́n ti ṣàyẹ̀wò eléyìí fẹ́nẹ́fẹ́nẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọba níbẹ̀ lórí àlééfà lónìí, majority wọn wá láti ìdílé ọba o. Majority wọn sì kọ́ lọ́ba kan, influence ni wọ́n lò. Ńlá àwọn wàhálà àti ìdààmú fi wà láwọn ìlú kan lẹ̀ káàró òjìrè lónìí. Ọ̀pọ̀ ìlú wọn ti dáná sun pálásì wọn lónìí. Ọ̀pọ̀ ìlú ní ọ̀rọ̀ gbọ́. Àwọn kan fagídí jọba, ìjọba fẹ́ yọ wọ́n padà, ilé ẹjọ́ yọ wọ́n padà, wọn ò kúrò lórí àlééfà. Ilé ẹjọ́ yọ àwọn kan, wọn gboko bòmíì lọ. Oríṣiríṣi nǹkan ló lè yọba kúrò nípò. So process ìta Àwùjalẹ̀, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. One of the summoned kingmakers, wọ́n dárúkọ ẹ̀, mi ò ní dárúkọ ẹ̀, wọ́n dárúkọ oyè wọn níjẹ̀bú, èmi ò ní dárúkọ ẹ̀, has dismissed the allegations as baseless. Okay, one of the summoned kingmakers, Chief Abimbola Okenla, the Kakanfo of Ijebuland, has dismissed the allegations as baseless. Ẹ̀sùn tẹ́ fi kàn wá ò lẹ́sẹ̀ ńlẹ̀. He described the repeated Police invitations as a distraction and urged Governor Dapo Abiodun to allow the selection process to proceed without further interference. Kò sí ntọ́lọ́pàá ó ṣe ju pé wọ́n pẹ̀tù sí lọ, wọ́n béèrè ọ̀lọ́ wọn, wọn ò lè tiẹ̀ nìkankan mọ́lé pé wọ́n gbowó. Kódà kí rákàntì tán sanwó sí. Àwọn ọmọ wa ni o, wọ́n bùn wá lówó ni o, wọ́n ní àfitọ́jú ara wa. Àwọn ìrípa náà ti ń dàgbà bẹ́ẹ̀ bá sọ pé kò tọ́ sí wọn láti jẹ, ẹ mú jáde níbi tó bá wà. So bó bá ti wo ni là á ṣèmọ̀lẹ́ ẹni. Sọ́rí o, lóòótọ́ ní tí wọ́n ń pè ní ìbọ̀bẹ́ tán ń pè lówó ẹ̀yìn ọ̀dà, ṣùgbọ́n ẹni tí yóò gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé yóò tó yin sẹ́gbẹ́ àkàrà ẹ̀. Ètò owó ló wà ńlẹ̀ fáwọn afọbajẹ ìlú kọ̀ọ̀kan. Ìgbà tẹ́ bá fẹ́ jọba ilẹ̀ tó rántí wọn 100%, kò sẹ́ni tí dá afọbajẹ mọ̀ bọ́ bá bá wà lórí àlééfà. Ó dìgbà tó bá bá wàjà kẹ́ ẹ̀ tó máa gbọ́ pé àwọn afọbajẹ fẹ́ gbégbèsè kan, àwọn afọbajẹ ó sọ̀rọ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ máa mọ̀ pé àwọn afọbajẹ ta làwọn afọbajẹ gan. Kábíyèsí ń gbowó lọ́wọ́ ìjọba, àwọn ìjòyè ń gbowó lọ́wọ́ ìjọba, sáwọn ọba afọbajẹ náà ń gbowó lọ́wọ́ ìjọba láwọn ìlú kan. Àwọn afọbajẹ á máa wà nínú ìjòyè láwọn ìlú kan. Àwọn afọbajẹ ọ̀dà dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé, àwọn ìjòyè ọ̀dà dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé, àwọn ìjòyè ọ̀dà dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé. Kí lẹ fẹ́ káwọn afọbajẹ máa jẹ? Àwọn náà lẹ́bí wọn lára wọn, níyàwó wọn, lọ́mọ. Àbódìdí bíjẹ̀bú ṣe tóbi tóun, ṣe é fẹ́ káwọn afọbajẹ bí ọmọ lọ rúkó? So kí lè tó ti mẹ́lẹ̀ fún un? Ní tí mo gbìyànjú àti sọ ni wípé this is their own time. Àsìkò election ńlá party chairman máa ń jẹ tán, máa ń yó. Ward chairman, ward youth, party chief, party youth leader, kìnìún kan, women leader, time election ni wọ́n máa ń jẹun tán, máa ń yó. Bẹ́ẹ̀ bá ti dìbò, tẹ́ bá ti wọlé tán, kálukú ti lọ, àwọn náà dẹ̀ ti gba kádàrá. So bẹ́ẹ̀ bá ti dé, wọ́n gbà tí ń bẹ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lásìkò àwọn afọbajẹ yìí. Èmi ò láì kéèyàn máa parọ́ tán rẹ̀ tàbí kéèyàn máa pàfin ládùúgbò àrán. Mo ti kí wọn, olóyè Aliu, mo ti kí wọn. So kí ni tí mo gbìyànjú láti sọ ò ní wípé ńlẹ̀ káàárọ̀ òjìrè lónìí, gbogbo nǹkan ti gbèrú sókè, ìlú ti develop sí. Àwọn ìlú kan jẹ́ ìlú téèyàn lè jà sípò ọba bẹ̀. Ìjẹ̀bú jẹ́ kan nù wọn o, téèyàn lè jà sí. Àwọn ìlú kan ń bẹ tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ jà sípò ọba bẹ̀, but unfortunately àwọn èèyàn náà tó ń jà sí. Sorry to use that language. Ìlú mi jẹ́ kan bẹ̀, àwọn ìlú tó wà láyìíká ìlú mi jẹ́ kan bẹ̀, èèyàn gbọ́dọ̀ jà sípò ọba bẹ̀. Míyàn bá rẹ̀ ń tó fẹ́ jọba, kéèyàn sọ pé lọ́jẹ́ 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 ni. Kennedy kò sí èsùn tí ó rí tẹ́rẹ́tẹ́rẹ́ sínú gbà wọn. Ànílẹ̀ tá fẹ́ tà fún yàn, ànílẹ̀ tó bá kan tà. Ìlú ti sóòkì, gbogbo wọn ti súnmọ́ra wọn. Kí lọ bọ́ ọmọ jẹ bọ́ bá dórí àlééfà? Èèlò ló ní iléeṣẹ́ ìwò lọ́ dálẹ̀? Kí ni ọmọ fi jẹun? Kí ni ọmọ jẹ? God bless you, sir. Kí ló ń tọ̀ ọmọ jẹ? Kí lọ bọ́ ọmọ jẹ? Láyé àtijọ́ ní sọ̀mí ń bẹ láàfin ọba o, tí ò sí gbèrú mi ń bẹ. Láyé ìsìn, gbèrú mi ń bẹ láàfin, kò sí sọ̀mí ń bẹ gan mọ́. Ìtumọ̀ gbèrú mi, ìtumọ̀ sọ̀mí òní pé láyé àtijọ́ wọn máa ń wá ru ẹrù dálẹ̀ fọba ni. Àkábíyèsí, iṣu oko mi rèé o. Àwọn ìlú kan kò sú wa, wọn náà wá sàn sákọ́lẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tó bá gbójú, ọba ní jẹ́. Ẹ abo ẹran tẹ̀yìn ẹ gbagbá, ọba wọn mú wá fún. Ṣùgbọ́n ní ìsìn kọ̀sẹ́ntì mílíọ̀nù lọ sáàfin mọ́. Ẹni ebi ń pa, ẹni ìṣẹ́ńṣẹ́ tí òrówó sukú ọmọ ẹ̀sán ní yí pálásì káàkiri, wọ́n fẹ́ rí kábíyèsí. Àwọn tó sick tó wà lọ́sípítù tí wọn ò rówó béèlì ara wọn, wọ́n fẹ́ rí kábíyèsí. Àwọn tí yà ń jẹ tí sẹ̀ńsẹ́ ńlọ wà lẹ́nu ọ̀nà pálásì, wọ́n fẹ́ rọ̀bà. Sọ ìgbésí ayé àtijọ́ mọ́. Ẹ̀yin lẹni báyé bá ti ń yí, ká máa báyé yí. A máa ń fẹ́ accept àwọn nǹkan kan, a kì í fẹ́ accept àwọn reality kan. Ilé ayé ọ̀dẹ̀ lọ bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ tìjẹ̀bú, like I said, ìlú tọ̀dọ̀ mi, ìlú mi, ẹni tí bá ń jà sọ́ba ń bẹ̀ kò ní làákàyè, kò sì máa tí ó ṣe, aláìníṣẹ́ ni. Ṣùgbọ́n wọ́n fẹ́ jà láàfin, ọwọ́ tí ì já o, téèyàn ọjọ́ náà tán bí owó ni o. Wọ́n fẹ́ jà lákè Ẹ̀gbá, ọwọ́ tí ì já o, téèyàn ọjọ́ fà á débi tó bá ṣe fàdé. Wọ́n fẹ́ jà Wùjalẹ̀, ọwá ní kò tó jà fún.
Kí ló wá tó jà fún jàre? Sójúde ọba tí wọ́n máa ń ṣe òun ni ò àmẹ́ẹ̀sì ẹni ni kò ní wọ náà kó jókòó sórí àpèrè, káwọn èèyàn máa wórí fún ọ, kán máa kúnlẹ̀, kán máa kí kábíyèsí. Kò sẹ́ni tí ò ní wù, kò sẹ́ni tí nǹkan rí ò wù. Ńlá fi kórí adẹ́tù ń pètè àrùn, orí adáràn ń pètè àtijọba. Wọ́n fẹ́ jòsè mọ̀wé, ọwọ́ tiẹ̀. Déjì Àkúrẹ́, ọwọ́ tiẹ̀. Ọlọ́wọ̀, ọwọ́ tiẹ̀. Àtáọ̀jà, ọwọ́ tiẹ̀. Tìmí Ẹdẹ, ọwọ́ tiẹ̀. Ṣùgbọ́n àwọn ìlú kéréje kéréje kan kọ̀wọ́ tí kéèyàn ọjà nítorí ẹ̀ o. Bó bá sàtijọ́ ọmọ ọba lọ́jẹ́, ẹjọ́ ọmọ ọba ọmọ jẹ nǹkan ẹ̀ lọ. Ní táwọn èèyàn rí nínú ipò ọba jíjẹ kò yé mi tó. Ẹ̀tọ́ àwọn èèyàn kan sì ni wọ́n sì fi ń dùn wọ́n. Ọmọlé mi tó yè tọ́sí tọ́ba tọ́sí, torí pé wọn ò lówó nídìílé wọn, wọn ò gbèfò. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ àjọba àjọba ló wà nílé ẹjọ́ lónìí. Wọ́n pẹ̀ǹdì àwọn kan, wọ́n ti dá wọn kan, wọ́n ti dá wọn kan, àwọn kan ń pààrà kóòtù. Ẹlòmíì ọ̀la sọ lọ́rùn mọ́ torí ẹjọ́. So pápákọ̀, ẹ jẹ́ kí n sáré ka ní mo fẹ́ kà tán o. Ok, wọ́n ní kí gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n jẹ́ káwọn yan táwọn yàn, wọ́n bá wọn kàn bá wọn dá sí i lẹ́ẹ̀kan náà, káwọn jẹ táwọn jẹ. Bí wàhálà bá ti ń pọ̀ báyìí, lágbára Ọlọ́run ní ọ̀fífẹ́ bò. So bí wàhálà bá ti ń pọ̀ báyìí, gómìnà ni máa ń sábà padà lájà. Gómìnà lè má dá kankan mọ̀, àwọn èèyàn kan náà ni ó sún sí gómìnà lẹ́sẹ̀, láwọn èèyàn tí gómìnà súnmọ́ dáadáa, láwọn èèyàn tó ti ṣiṣẹ́ fún gómìnà rí, láwọn èèyàn tó ti ran gómìnà lọ́wọ́ rí, láwọn èèyàn tí gómìnà fẹ́ràn, àwọn náà ni ó súnmọ́ gómìnà o. Ṣùgbọ́n láwọn ìlú kan kì í rọrùn bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, àwọn èèyàn kan náà ń bẹ́ẹ̀ tán lágbára lára ìlú bẹ́ẹ̀ nìjẹ̀bú wà. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Olówó tí ń bẹ ń Jẹ̀bú, wọn ò mọ níwọ̀n. Ńlá fi pé kúkúrú Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú. Kò túmọ̀ sí pé gbogbo Ìjẹ̀bú ló lówó lọ, ṣùgbọ́n àwọn tí tó lówó ń bẹ̀, wọ́n ní dójú àmì, wọ́n ní dáadáa. So ńbo la wá ń lọ? Òun náà ni pé ẹnìkan náà ni ó jẹ́. Àwọn kan bẹ láàrin àwọn tí ń díje fọba yìí, wọn ò fẹ́ ní do or die rárá o. They don't want it as do or die affairs, but wọ́n fẹ́ kẹ́ ẹ lo transparency. Bí wọn ò bá jọba, wọ́n padà sẹ́nu iṣẹ́ wọn, wọ́n ready. Ṣùgbọ́n wọn fẹ́ kí màkàrúrù wà ń bẹ. Tí màkàrúrù bá wà ń bẹ, wọn ò ní gbà. Reality ni. Ẹni tí ó bá lówó ni máa ń gba gọ̀jẹ̀, ni máa ń gba kádàrá. Àwọn tó bá lówó ready láti ná. So bó o láti wá sórí ọmọ tó wọ́ nínú èèyàn 90 something, èèyàn kan sì ní ó gorí àpèrè. Bí Dàpọ̀ Abíọ́dún bá yàn tí ọmọ yàn, yóò gbèpè, yóò gbòkò lórí. Báwọn afọbajẹ́ bá yàn tí wọn ò mọ̀ yàn, wọ́n lè mọ́ rìlé sùn mọ́. Iṣẹ́ ńlá ni iṣẹ́ afọbajẹ́. Iṣẹ́ afọbajẹ́ dàbí iṣẹ́ INEC ni. Bọ́ bá kéde ẹnìkan, àwọn alátakò rẹ̀ sọ pé ó fẹ́ fọ ẹni. Wọ́n wí bẹ́ẹ̀ gbà Tinubu wọlé, wọ́n lá INEC sòjóró. Wọn ò béèrè béèrè lọ́wọ́ ara wọn o pé bá INEC bá sòjóró, kí ló dé tí Peter Obi ó wọlé ìpínlẹ̀ 12, tÁtíkù ó wọlé ìpínlẹ̀ 12, tí Tinubu ó wọlé ìpínlẹ̀ 12, tí wọ́n pín 36 states mọ́wọ́ dọ́gbandọ́gba? Irú òjòrò wo l'INEC wá ṣe? INEC sòjóró, kò sòjóró ìpínlẹ̀ Èkó. INEC sòjóró, kò sòjóró, kò sòjóró ìpínlẹ̀ Ọ̀ṣun. INEC ò sòjóró ìpínlẹ̀ Katsina tó ní sitting president, kò sòjóró ìpínlẹ̀ Kaduna tó nìkan lára àwọn abẹnugan alágbára ìkàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ńgbà náà lọ́hùn. INEC ò sòjóró ń Delta tí Wike ti ń pariwo pé Tinubu ló wọ́n support, Tinubu ò wọlé mẹ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nípò ọba náà ṣe rí, ẹrù ńlá ni lọ́rùn àwọn afọbajẹ. Àwọn tó ń gbowó gan, ọkàn wọn ò balẹ̀. Ká ní lóòótọ́ ni o, mi ì sọ pé gbowó o, torí ẹnìkan ti dìbọn kẹ̀ pé kò rí bẹ́ẹ̀, àwọn ò gbowó, wọ́n kàn ń try láti distract àwọn ni. Ká wá pé wọ́n gbowó gan, ọkàn wọn ò balẹ̀. And let me tell you this for free, gbogbo àwọn tí God bless you sir, God bless you ma. Gbogbo àwọn tí wọ́n ń díje fọba ni wọ́n máa fi owó lo àwọn afọbajẹ. Mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀.
Christian mi ọ̀kan, Muslim ni ọmọ ọ̀kan, mo gbẹ̀sìn ọ̀kan, mo nígbàgbọ́ ọ̀kan, mi ò nígbàgbọ́ ọ̀kan. Gbogbo wọn náà máa tíìsì àwọn afọbajẹ pẹ̀lú owó. Àwọn bàbá yẹn náà dẹ̀ gbọ́n. Àwọn afọbajẹ náà, wọn kì í gbà lọ́wọ́ ọ̀tún, gbà lọ́wọ́ òsì ń gbà míì. Mo ti sọ́rí náà o. Láyé àtijọ́, wọn á ní wọ́n lé odù. Wọ́n bá ti ní adífálà tó fẹ́ dífá palace, tàbí kàn sọ pé káwọn afọbajẹ lọ bá dífálà ńlé onífà wọn tí dífá ọba, wọ́n wà ní kí wọ́n lé Táyé wò, kí wọ́n lé Kànìdé wò, kí wọ́n lé Dòwú wò, ta ni ó du rẹ̀ kún jù? Mélòó nu wa lọ́mọ tí fa ń sọ tí yọ ṣàlàyé ẹ̀ bó nífa ṣe fẹ́ sọ? Torí pé fákan tí wọ́n bá kì ó lè nítumọ̀ 16. Bẹ́ẹ̀ bá sọ pé n tó túmọ̀ sí nìyí, bàbá tó dífá lè sọ pé kì í ṣe ibi tó lọ nù, gbé ọjà náà díẹ̀, ṣùgbọ́n kì í ṣe ibi tí fà tó ń kì í o, n tó ń wò lójú ọpọ́n fà tó ń yí o, kì í ṣe ń tọ́sọ ní tiẹ̀ sọ yìí. Meanwhile, bribe wà ń bẹ́ẹ̀ láyé ìgbà náà. Odù tí wọ́n máa ń sọ ńgbà míì lọ́pọ̀ ọgbà, òun náà ni ẹni tí owó tiẹ̀ kún jù. Látàyè ìgbà náà, wọ́n ti ń ṣèlérí fáwọn èèyàn wọn. Meg Rotimi, àbí?
Margaret.
Ah, okay, Madam Margaret Arotimi, God bless you, mami ni wàá tì ma. So like I said, odù tán máa ń sọ ńgbà míì náà, owó wọn ń sọ ń pa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afọbajẹ ló jẹ́ pélé àlàpà ni wọ́n ń gbé. Ìwà àrọ̀mọ ọba kan tó ń lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ tó wá ní, "Bàbá, irú ilé báyìí lẹ́ ń gbé ni, ẹ má worry, ẹ má worry, kọ́lọ̀ ń jẹun débẹ̀, wọ́n kọ̀lé fún yín." Ẹ wá ní kí kábí kí afọbajẹ ọmọ support ẹ̀. Ṣé káwọn ó kú ní ilé àlàpà ni? Bóyá lè rí píìkì nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ síjẹ̀bú yìí. Ọwọ́ Ọbọ̀kún bó o, ọwọ́ tiẹ̀ dànùdànù, ọwọ́ Ọbọ̀kún ajérò ọ̀fìjérò ọ̀wárangún àwọn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ̀ tiẹ̀ dànùdànù, Ọlọ́tà, Olówù, gbogbo àwọn yẹn wọ̀ tí kéèyàn fà á ó tóra wọn. So now, kí n tó kó tó pé wọ́n ti ẹ̀ka délẹ̀, advice rẹ fún gbogbo ìlú ńláńlá. Gbogbo yín lẹ máa ń ṣe dé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ojúde ọba ń Jẹ̀bú. Àwọn Ìjẹ̀bú, àwọn ìlú kan wà tó lówó lọ́wọ́, àwọn ìlú kan wà tó ti dókè: Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ifẹ̀, Ìbàdàn, Ọ̀yọ́, Ọ̀tà. Wọ́n ti láwọn èèyàn lókè àti àwọn tó lówó tó jẹ́ pé tó bá dá 50 million, bí ìgbà téèyàn ṣeré mọ́dé ni. Advice ni o. Ẹ fẹ́ káwọn afọbajọ́ gba owó ẹ̀yìn máa bí ẹ tọ́jú wọn, bó lẹ ṣe lè tọ́jú wọn, ọ̀nà rèé. Ẹ̀kọ̀ọ̀kan lọ́dọọdún tẹ́ ẹ máa ń sojúde ọba wọn, ẹ ní àpò kan tẹ́ ẹ máa dáwó sí, yàtọ̀ sí ẹ̀tọ́ tẹ́ ẹ bá fún kábíyèsí. Ẹ ní àpò kan tẹ́ ẹ máa dáwó sí. Àwọn olóyè, àwọn afọbajẹ, ẹ rè wọlé ibi tí wọ́n ń gbé. Àwọn náà tọ́ sí nǹkan rere o. Ọtọ́ káwọn náà fàwọ òyìnbó jẹun kí wọ́n tó jáde láyé. Kò sẹ́rú mọ́ láyé ìsìn. Ìdòwú sí ìsẹ́rú méjì, torí nǹkan ẹyọ kan tí wọ́n ń bí èmi inú pẹ̀lú àwọn afọbajẹ ni pé ẹ̀ẹ̀kan tán bá ti yan ọba, àrántí wọn mọ́. Gbogbo apápátá àkírántí àwọn afọbajẹ mọ́. We don't have any business with them again. Sọba tí wọ́n bá yàn ní ó wà sanwó fún wọn ni, àbí gọ́ọ̀mẹ̀ntì ní ó sanwó fún wọn pé iṣẹ́ tẹ́ ẹ ṣe o, owó rẹ̀ rèé o? Ṣẹṣẹ́ kọ́ ni wọ́n ṣe ni? Ẹ mọ iye àwọn èèyàn tí ó ṣépè fún wọn, ẹ mọ iye àwọn ọfà tí yóò bà wọ́n. Olúwo lẹ̀ wò wọ̀ tiẹ̀ o, owó ọ̀tí ń tán mọ́ ń jà fún. Yes, Olúwo wọ̀ tiẹ̀. Àpèrè yẹn ni o, kì í ṣe ti mẹ́ńbẹ̀ o, bọ̀ àpèrè yẹn wọ̀ tiẹ̀. Ìlú ìṣẹ̀ǹbáyé nìwò, Ẹdẹ, Ilé Gbọ́n, Òwúkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So like I said, ẹ̀ńtẹ́ ni ọmọ gbowó ẹ̀yìn, èèlò lẹ fún, ta ni ó sanwó fún wọn pẹ̀lú iṣẹ́ tán fẹ́ ṣe yẹn? Majority wọn ó gba ọfà.
Majority wọn di ọ̀tá another candidate. Kí ló fẹ́ jẹ́ gain wọn fún nǹkan tán fẹ́ ṣe? So like my advice, àwọn owó yẹn, ẹ lọ wọlé àwọn olóyè, ẹ lọ wọlé àwọn afọbajẹ. Ilé tí ó bá nílé tó dáa, ilé tó bá nílé tó dáa, ẹ bá renovate ẹ, ẹ bá wọn furnish ẹ to taste. Ǹjẹ́ ó bá nílé tó dáa, ẹ kọ́lé fún un. Bọ́ bá dẹ̀ jẹ́ pé ẹ máa kọ́ méjì lọ́dún yìí, ẹ kọ́ méjì lọ́dún tí ń bọ̀, mélòó la fọbajẹ? Mẹ́sàn-án. Nígbà tẹ́ bá iṣẹ́ lọ́dún 5, ẹ ti kọ́lé wọn tán. Kí tiẹ̀ náà fẹ́ kọ́ gan tẹ́nìkan ò lè kọ́ nu yín. Kélé yọ jẹ́kọ̀ọ́ lẹ́yìn táwọn eléyìí bá ti jọba tán. Ìjẹ̀bú nìkan kọ́ mọ̀ bá gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè ni o. Ẹ wá bèsì wọn lórí salary, even kí gọ́ọ̀mẹ̀ntì máa fún wọn lówó, torí ti ń dìjà nípínlẹ̀ Ọ̀ṣun nísìnyí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè ẹ pé ló ń salary tí wọ́n ń gbà. Ṣé kò ní yà lẹ́nu tí ń bá sọ? Wọ́n ń gba ₦900 per month, oní 1,200. Mo reality ni mo sọ fún yìí o, mo rí receipt tán fi ń gbowó ni o. ₦900 per month, oní ₦1,200 per month ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oní 1,500 wà, oní 2,000 wà. Bóyá ẹ bá grade, ó gba 3,000 lóṣù. Bọ́n ṣe ń gbà nìyẹn o. So kí wàá lẹni kí wọ́n fi rú owó yẹn ṣe? Ẹ force wọn láti joyè àbí? Yes, ṣùgbọ́n ìlú ò lè déédéé wà, ọba nìkan ọ̀dẹ̀ lè dá ṣèlú compulsorily. Àwọn ìjòyè kan ní ọba ṣèlú, gbogbo ìlú ló sì ní àwọn ìjòyè tiwọn. Ayé ti kúrò láyé tó jẹ́ pé gbogbo wa ń dáko. Gbogbo bí a fi dáko nísìnyí ni wọ́n ti sọ dìlú, wọ́n ti ta fẹ́lẹ́ state. Gbogbo ìlú ló ti fẹ̀ sí, inú wa ń dùn pé ìlú ń pọ̀ sí. Ẹ̀yin fẹ́ kọ́lé, èmi fẹ́ kọ́lé, gbogbo ibi tó jẹ́nu kòkó tẹ̀tẹ́lẹ̀ láti kọ́lé sí. Ẹnìkan ló sọ yìí o, daddy wọn gba ₦2,000. Reality ni mo ń sọ náà, mo rí receipt tán fi ń gbowó níṣẹ́. Àló ní ₦900 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní ₦1,200 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe ₦900,000 o, ₦900 tí ò pé 1,000 wọ́n ń gbà ní salary ìjòyè kan. Ẹ rí i pé mo mọ nǹkan tí mo ń sọ, because ẹ wọ́n ń gbowó ẹ̀yìn, wọ́n ń gba nǹkan kan làwọn èèyàn kan mọ̀ ọ́n mọ́nu. Kí ló wà behind owó ẹ̀yìn tó ń gbà? Majority àwọn alágbára ìlú, bí governor bá campaign dọ́dọ̀ wọn, ìgbà náà ni wọ́n gbẹ̀tọ́ wọn lọ́wọ́ governor tó ti débẹ̀ láti bí ọdún 3, ọdún 4 tí ò ṣe nǹkan kan fún wọn. Ẹ fẹ́ lọ lẹ́ẹ̀kejì, ẹ fẹ́ ká dìbò fún yàbí? Àwọn olóyè ń bínú o. Báyìí kàṣà báyìí káwòdì, governor ọ̀sán òun náà ti mọ̀. Senator tó fẹ́ padà lọ lẹ́ẹ̀kejì yóò gbà á sanwó yín, àwọn náà dúró dé. Ẹ̀ ń bá fẹ́ jọba, ó ní lọ́kàn pé wọ́n fa àwọn àfọ̀bàjẹ́ lówó, wọ́n gbà á, torí lẹ́yìn tó bá ti jọba tán, wọn ò lẹ́tọ̀ọ́ mọ́. Ńlá àwọn afọbajẹ yẹn náà fi gbọ́rùn léegi, wọ́n ó ṣe àdéhùn tó dán mọ́rán pẹ̀lẹ́ tó bá fẹ́ jọba. Àkábíyèsí, àrí nǹkan kan jẹ́ o, bẹ́ẹ̀ bá dé, owó tẹ́ fún wa ní ìsinyìí ò tó nǹkan o, ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá débẹ̀, ẹ máa tọ́jú wa o. Reality ni wọ́n sọ, má wàá ń súnmọ́ wọn. Kábíyèsí, ẹ máa tọ́jú wa o, ẹ máa tọ́jú wa o. Kábíyèsí àná, wọn ò tọ́jú wa dáadáa, àwọn náà sì ṣèlérí fún wa, wọn ò mú lérí wọn ṣẹ o. Ntí ìjẹ́ ká fẹ́ tẹ̀lé èèyàn náà nu o, ṣẹ́ tẹ̀lé ṣẹ́ ṣe ń tá a bá fẹ́. Gbogbo ìlú ló ti mọ́ wà lórí àdéhùn. So ẹ̀yin Ìjẹ̀bú, ẹ tọ́jú àwọn afọbajẹ, kẹ́ ẹ sì tọ́jú àwọn olóyè ìlú yín. Gbogbo àwọn ìlú tó kù náà ní kinní ọ̀hún kan o. Now, the succession crisis began after the death of Oba Sikiru Kayode Adetona on July 13, 2025, who ruled for 62 years. Bàbá yẹn rí gbàlù dáadáa, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n pẹ́ lórí, kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀yìn wọn dáa. His passing triggered the traditional process of selecting a new Awujale under the 1957-1959 Chieftaincy Declaration, which rotates the throne among four ruling houses: Gbelegbua, Anikinaiya, Fusengbuwa, and Fidipote. The Fusengbuwa ruling house, currently entitled to present candidates, initially imposed a ₦10 million entry requirement.
Attracting about 12 aspirants then, nígbà yẹn ni o. Now, ₦10 million fólùdíje kọ̀ọ̀kan. Ẹni ó bá sọ pọ́pọ̀ jù, á béèrè lọ́wọ́ ẹ̀ wípé èèlò wọn ń gba fọ́ọ̀mù chairman local government, èèlò wọn ń gba fọ́ọ̀mù senator, èèlò wọn ń gba fọ́ọ̀mù governor, èèlò wọn ń gba fọ́ọ̀mù president. Níjó ní bàbá gbàgbé, ₦100 million ni wọ́n gba fọ́ọ̀mù ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní 2022 nígbà tó ń fẹ́ díje. ₦100 million. Olóṣèlú tí yóò lu ọdún 4 tí ó kú ń bẹ̀ nù o. Another 4 years nísìnyí, wọ́n ó tún san entry form míì, wọ́n ó tún gba entry form míì bí wọ́n fẹ́ díje. Ṣé àwọn tí ò wọlé primary, ṣé APC dá owó tí wọ́n san padà, owó fọ́ọ̀mù wọn padà fún wọn? Àwọn wo ló pín? Ṣé wọ́n kó fúnjọba ni? Àwọn olóyè ẹgbẹ́ ni ó pín. Kí wàá lè fẹ́ bóòlù ẹ ti fẹ́ ṣe tàwọn afọbajẹ? Ọmọ ọlọ́mọ lódùn fìpá jí èpo ẹ̀pà wọn wà dohun àìjí rí mọ́. Ńgbà tẹ́ ẹ bá ti fi pàǹtà jiyán, tẹ́ ẹ sọ pọ̀nbẹ́nu, ńgbà ẹ bá ti yọ ọmọ inú ẹ̀, tẹ́ ẹ yọ ẹ̀gúsí inú ẹ̀, tẹ́ ẹ fi ṣe bẹ̀jẹ́, tẹ́ ẹ fi gbé yán lẹ̀, tẹ́ ẹ fi gbámàlà ńlẹ̀. Ah, ta ló gbá èpo ẹ̀gúsí kalẹ̀ bí báyìí nísìnyí? Ẹ̀yin ọmọ ẹ wá kéèkó ẹ̀gúsí dànù. Yóò wà ní ta ìjírí mọ́ wọn lè wọ ni. Èèyàn gbọ́dọ̀ mọ́ jí tẹ èpo ẹ̀gúsí mọ́lẹ̀. Ìwọ̀ mọ́tótó sì ni, kò sí ní tí èpo ẹ̀gúsí fi ṣèyàn kankan. Wọn á ló sì ní ọ̀tá ló ara ẹ̀ pa. Bàbá ńlá rọ ni, ìwọ̀ mọ́tótó ni. Wọn ò fẹ́ kẹ́ ẹ fi nǹkan tàná lẹ̀. Àwọn òbí wa gbọ́n pọ̀. Ìwọ̀ mọ́tótó ni. So, attracting about 12 aspirants. However, after the Ogun State government ordered a restart of the process in late 2025 due to procedural concerns, the number of contenders reportedly rose to 95, raising tensions within the selection process. The expansion, àwọn 95 ní díje lọ́wọ́ báyìí. Ah, káwọn 95 ọ̀sán ₦10 million. Àwọn afọbajẹ wọn, àwọn náà jẹ ọbẹ̀, wọ́n jẹ ọbẹ̀ ẹ̀gúsí kí wọ́n tó lọ láyé, wọ́n jayé díẹ̀ kí wọ́n tó lọ láyé. Bílẹ̀ ayé ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Non refundable fee ní kẹ́ ẹ jẹ́ kó jẹ́ 10 10 million naira ẹnìkọ̀ọ̀kan, because àwọn tí wọ́n san 10 10 million yìí, kí ni impact wọn nínú ìlú Ìjẹ̀bú tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Mélòó ni wọn ló nílé iṣẹ́ ń bẹ̀ tí wọ́n lè gbà yẹn 100 sí, tí gbogbo wọn yọjú sọ́ba yìí? Antecedent ló yẹ ká máa wò ká tó fìyàn jọba nísìn. Nínú àwọn tí ń díje, kí ni impact wọn sínú Ìjẹ̀bú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dàsìkò ọba? The expansion in candidates has been followed by allegations of financial endorsement, including claims of cash payments. Bí wọn bá gba cash payment, kí náà bá gbà? Wọ́n gba transfer. And other benefits offered to influence the selection. Ẹ get out. Other benefits bó ṣe gbogbo benefits yẹn náà ni wọ́n ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dàsìkò yìí. Ẹ mọ́ tanra yín. Gbogbo àwọn tó ń díje pápátá, wọ́n ti promise wọn. Ẹni tí promise ẹ̀ bá pọ̀ jù náà máa dìbò fún làwọn afọbajọ́ tẹ̀lé o. Tó bá jẹ́ pẹ́nu àwọn mẹ́sẹ̀ẹ̀sán kò ń pẹ́ nìkan báyìí làwọn mú, ẹ yẹ̀ díẹ̀ dáadáa. Ẹni yẹn ti tọ́jú wọn dáadáa, ó sì ti promise wọn dáadáa ju àwọn tó kù lọ, because wọ́n gbé ọlọ́ọ̀dí Ògún. Ọmọọba, ẹ má promise dẹ́ni lè ṣe fún wa o. Ògún rè ó yẹ búra ní. Actually, mi ò lágbára láti kọ́lé fún yìí o, agbára mi ò sì gbé mọ́tò, ṣùgbọ́n fún ₦5 million wọn ẹ ṣe tẹ̀ sòótọ́, wọn ò tí ì ní gbà wọn á ní ó hò dẹ̀. Ẹnìkan wá ní ẹ̀yin mélòó láwọn bọ́ bá jẹ́ mẹ́sàn-án, wọ́n fún ₦50 50 million, ilé kọ̀ọ̀kan, káà kọ̀ọ̀kan. Ẹ wá ní kí wọ́n reject ẹ̀. Àbọ́lọ́ fẹ́ kọ́ ẹ tó bá sọ bẹ́ẹ̀. Ẹ wá ní kí wọ́n mọ̀ gbà á, kí wọ́n mọ̀ gbà wọ́n ní endorsement àbí financial kìnnìkan àbí kìnnìkan benefit. Ta ni wọ́n fi lọ tí ò ní gbà á? Ìyá àmọ́ mi ó lójú tí ń pọ́n mi, kò pé kí n gbé àpò kí n máa wá ìgbín kiri. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ mi ọ̀pọ̀ débi kí n rí ìgbín lọ́nà kí n má he. Ẹni tó bá rí ìgbín tí ò he là á tó máa ń bú pé dọ́ndú ni arígbìn má he òré ìsàn tágìrì.
Bó bá dàsìkò àtijọba táwọn afọbajẹ ò bá wà active, tí wọn ò mẹ́nu lélẹ̀, tí wọn ò sí làákàyè wọn lẹ̀, wọ́n mọ̀ báláyé 40 lọ ni. Kì í ṣèpè ó dijọ́ tẹ́ bá tó rántí wọn nínú ètò. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tí sanwó fàfọbajẹ lọ́tọ̀. Ṣé kí wàá láǹfààní mi ńgbà tí n bá já fọbajẹ tó jẹ́ pé torí pé ìdílé wa ń já fọbajẹ lẹ́sìn fi mí já fọbajẹ tí ò wá sí benefit kankan? Bó olóṣèlú kan bá fẹ́ jẹ ní ìpínlẹ̀ Ògùn nísìn, wọ́n dọ̀dọ̀ Àwùjalẹ̀. Kò dẹ̀ sólóṣèlú tí ó lọ káwùjalẹ̀ tí ó lọ lọ́wọ́ òfo ńgbà ìsìnpáyé ń ṣe. Ó ti jẹ, ó ti jẹ tó fẹ́ jẹ, kọ́ mọ jẹ, kọ́ mọ jẹ sápò ààrẹ Jẹ̀lílì ni. Wọ́n bá ti ń lọ, wọ́n tọ́jú kábíyèsí, obì kábíyèsí ó gbó dáadáa. Ẹ jẹ́ kó bí àwọn afọbajẹ náà ò gbó. So gbogbo eléyìí táwọn ọlọ́pàá ń ṣe yẹ, distraction ní lóòótọ́. Ẹni táwọn afọbajẹ bá ti yàn ńlórí èyí Ìjẹ̀bú yàn. Ẹ má bínú o, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú o. God bless you, sir. They will definitely go for the highest bidder. That is 100% truth. Ká mọ̀ tanra wa, ká mọ̀ pàjá lọ́bọ̀ fúnra wa. So kò sí nǹkan kan tá à ń fà lọ títí tí ń bẹ̀ lórí ọlọ́pàá invite wọn, invite wọn, wọ́n á lọ, wọ́n dẹ̀ sọ̀rọ̀, kálukú wọ́n dẹ̀ padà wálé. Ẹ̀yin ọlọ́pàá, stay away. N táwọn ọlọ́pàá lè dá sí ni tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀. Ń dẹ̀rù pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn tí wọ́n mọ kékàkiri náà làwọn tí ò lówó lọ́wọ́, tó wọn ò tóbi tí wọn ò gbó tó. Ọmọ inú ilé kan náà gbogbo wọn. Kò yẹ kó jẹ́ tìpátìkúùkù. Ẹ̀ ń bá ti wọlé náà lọ wọlé, ẹ̀ ń bá ti jẹ́ náà lọ jẹ́ láàrin wa. Èmi ìyẹ̀rú ọ̀kìn torí ẹ̀ mo sọ pé mi ò lè jóyè. Sẹ́mi náà máa fún ní ₦1,200 lóṣù? Ìjọba máa fún ₦1,200 lóṣù, ₦900, five. Àwọn tó ń gba 500 wà láàrin wọn, 700 wà láàrin wọn, àwọn olóyè kéékèèké. Bí èèyàn bá wá béèrè ńgbà mi lè yóò béèrè lọ́wọ́ pé ilẹ̀ yìí náà wá ń joyè ọ̀hún fún. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ìran wọn ní jẹ́, bí wọn ò bá jẹ́, yóò parẹ́ níran wọn. Àrọ́mọdọ́mọ wọn tí bá wá ń gbọ́ pé àwòyè báyìí náà ń jẹ́ ńlé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, torí pé wọn ò ní káńdé náà fi ń gbé irú ara dáadáa o làwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tán sì jẹ́ kó yẹ ń bọ́ mọ́ wa lọ́wọ́. Ó ṣeé ṣe kọjá àsìkò tó yẹ̀yìn ó wúlò ńlọ́bọ́ lọ́wọ́ wọn. Torí ẹ̀ ní kálukú ṣe ń fagídí irun gbogbo ẹ̀ mọ̀. Reality ni sẹ́ẹ̀. Àwọn aláwọn ọlọ́pàá ó gbẹ̀tọ́ tiwọn. Sáwọn tán invite ò ní fáwọn ọlọ́pàá lẹ́ńfílòpù ni. Kí làwọn ọlọ́pàá ó fi wọ́n ṣe? Kò sí nádà tán fẹ́ fi wọ́n ṣe. Invitation fún questioning lásán ni. Wọ́n lè débẹ̀ kan tó rọtí fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n lè dọ́dọ̀ commissioner of police kó ní kán bóun ṣe wọ́n lálejò. Ah, bàbá olóyè, ẹ kọ́kọ́ dúró síbẹ̀ yẹn, ẹ jẹ́ kán máa get kan tútù fún yín. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà kò ń sọ̀rọ̀ tó lágbára kan dandan. Orí ọ̀rọ̀ ọba jíjẹ náà ni. Báwo lẹ́yìn náà ṣe wá ń fà tó tó bẹ́ẹ̀ yẹn? Ẹ wá ní sùúrù náà, ẹ tèkẹ́ yìí sì pẹ̀lú àwọn yẹn gbà. Sùúrù náà la fi ń ṣe o, sùúrù la fi ń ṣe o. Àwa márùn la fi ìbí kan, mẹ́rin ló fi ìbí kan o. Ńgbà tó sì ti dọ̀rọ̀ bò, ẹ mọ̀ pé tó bá lérò tó pọ̀ jù náà ni ó wọlé. Àwa aláàtà jẹ́ márùn náà láà wọlé ńlá sì pé rárá o, pé ká fò ká nìṣó o. Ńlọrọ̀ ìdariwo ẹ̀ ná sùúrù sí náà ni tí kọmíṣánná pólísì ó sọ fún ẹnu o. Kò sẹ́ni tí wọ́n dàkúnlẹ̀ láàrin wọn, kò sẹ́ni tí wọ́n nà láàrin wọn, kò sí tí wọ́n fi wọ́n ṣe. Wọ́n dẹ̀ lè tì wọ́n mọ́lé lórí tí ń bẹ ńlẹ̀ yìí. Pápá gbẹ̀ǹjẹ̀ sáré parí ẹ̀ kí n kúrò ń bẹ̀. Another benefit offered to influence the selection. This has led to repeated interventions by security agencies, including the police and the Department of State Services, as well as earlier summon of other traditional figures linked to the process. As investigation continue, the process remains stalled with growing concern in Ijebu land over delays in filling the vacant stool. Bí ipò Àwùjalẹ̀ ṣe ní delay kí wọ́n tó jẹ́, mo fọlọ́run búra, oríire ńlá ni fún Jẹ̀bú. Gbogbo tó bá ti dáa kì í wá easily. Ká ní bá Àwùjalẹ̀ ṣe jẹ́ wàjà láàrin oṣù bíi mélòó kan, wọ́n ti ja Àwùjalẹ̀ míì. Àwùjá Ìjẹ̀bú ò léèyàn ńlá nù, wọn láwọn èèyàn gidi. Yes, ọwọ́ ẹnìkan gbé sókè jà wọn tó kù lọ bọ̀. Bó ṣe wáyé nísìnyí, majority wọn ló lówó lọ́wọ́ equally. Ó difficult láti jẹ lọ. Sówó lọ fẹ́ náà, àjọ máa ná ni, máa ná nìṣó. Wọ́n máa béèrè lọ́wọ́ àwọn afọbajẹ, èlò ńlágbájá sọ pé òun fẹ́ fún yín. Ah, 50 million ní 50 million, máa fún yín 100 million. Ìyẹn tó ń kọ́, wọ́n máa price ẹ̀ níbi ọjà bàṣá. As investigation continue, The process remains stalled while growing concern in Ijebuland over delays in filling the vacant stool. While authorities still insist the interventions are meant to preserve order, kò jù bẹ́ẹ̀ náà lọ. Critics says the repeated disruption risk undermining confidence in one of Yoruba land's most respected traditional institutions. Kẹ́ńtọ́ sọ bẹ́ẹ̀ ò get out. Bí ṣe máa ń rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Kò sí ní tàǹfà lọ́gùn ń bẹ̀ rárá rárá. Bó ṣe yẹ kó rí ló ṣe rí yìí. Bọ́n ṣe ń drag ẹ̀ mọ́ra wọn lọ́wọ́ yìí, ó wà very very interesting. Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. So ẹni tó bá jẹ́ yọ̀mọ̀ value ẹ̀. Ńgbà tí ọ̀bọ sí lọ́wọ́ jọ jẹ̀jẹ̀ tọmọ iye tó ná, tọmọ àwọn èèyàn ńlá ńlá tán jọ díje kó tó bọ́ sóun lọ́wọ́, yọ̀mọ̀ value ẹ̀ o. Ṣùgbọ́n kálò nìkan ló gbórí sókè, yọkàn máa tún dànù nínú ilé ni pé ìyàwó mi bá ń níta. Ngbà tí mo wo àwọn tá a jọ ń díje, mo rí pé wọn ò tiẹ̀ sí ń bẹ̀ rárá rárá. Kò sẹ́ni tó match mí nínú wọn. Tó jẹ́ ká máa sùn, ká máa hanrun, ilé wa ló yẹ ọ́ bọ̀ sí. Ṣùgbọ́n táyà táyé ń já, táyà Kẹ́hìndé ń já, táyà Ìdòwú ń já pé inú ìmọ̀ ilé mọ́ bọ̀ sí mi lọ́wọ́. Àlàbà náà mọ̀ ní tiẹ̀ lọ́wọ́. Táwọn ìyàwó, àwọn ìyàwó wọn ní ọ̀wà adaládùúgbò báyìí. Kò sóbìnrin tí ò fẹ́ dolórí. Máa ṣe ń yúnlé aláwo náà, máa yún ta láàfà. Àwọn pásítọ̀ náà, àsìkò tí wọ́n jẹun lélẹ́yìí, àìmọye pásítọ̀ Èkìtì ọlọ́mọ kí wọ́n lé láràárọ̀. Ọmọba, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, ọmọ rẹ rèé, káti ẹ̀ mọ́ pé wọ́n lọ́mọ ọba mọ́. Kábíyèsí, kábíyèsí o, ẹ ti jọba, ẹ ti jọba. Ọmọ èèyàn tán tó pẹ́ o, torí ẹ ti jọba. A fi ìran yẹn hàn mí pé ẹ ti jọba. Ọkàn jẹ́ pé títa ríro la kọlà ni ẹ ní sàì jagun o. Ọmọọba, tẹ bá sá sẹ́yìn, a gbọ́dọ̀ jagun àdúrà títí tó fi máa bọ́ sásìkò la fi máa gbàdúrà. Ẹ kábíyèsí, ọmọọba sọ pé òun ráyè àdúrà. Ẹ jẹ́ kó lórí ọmọ bá gbàdúrà. Ó láwọn àwẹ̀ táwọn gbà. Ṣé mọ̀ pé ọmọọba ò gbọ́dọ̀ gbàwẹ̀ káwórúkọ ọmọ lọ gbé kábíyèsí tuntun? Ẹ mọ́ jẹ́mi ọgbà àwẹ̀. So Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dilẹ̀ Ìjẹ̀bú mú. Àwọn afọbajẹ́, Ọlọ́run ó kọ́ yín máa ṣe o. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó kọ́ yín máa ṣe. Tá a bá wo owó, ẹ jẹ́ á gbìyànjú láti wòwọ́ ọmọlúàbí pẹ̀lú ẹ̀. Yes, owó wà very very important, ṣùgbọ́n owó ọ̀tán, èèyàn ni ó kù sí. Lẹ́yìn tẹ́ bá gbowó sínú àwọn ọmọ Ìjẹ̀bú ó dùn kálẹ̀ pẹ̀lẹ́yìn tẹ́ bá yàn, àbí wọ́n máa béèrè lọ́wọ́ yín pé irú èèyàn ra dáadáa wo lẹ fún wa yìí? Ìbásàn ká mọ́ tí ì lọ́ba ju ń tá a ní ìlọ. Tẹ́rí ọkàn máa dẹ̀yìn náà láàmú pé èèyàn gidi ń bẹ ńlẹ̀ o, owó tẹ́ fẹ́ gbà ló jẹ́ kẹ́ ẹ sì yàn o. Ẹ gbé gbogbo ẹ̀ sórí òdiwọ̀n. Sówó tẹ́ gbà sí òní pàlú lára, sí òní pa ọ̀la tí náà lára, sí ń tẹ́ jẹ lẹ́ẹ̀kan tí ọba yẹn jẹ́ ni, àbí ń tẹ́ mọ jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tí ọ̀tá yẹn ṣe tó àwọn ọmọ yín ó lò kọ tán ó lè rórúkọ yín lò lọ́la. Ẹlòmíín bẹ kò ní kówó lẹ̀ fún kìṣí, ṣùgbọ́n yóò ní ètò tó dáa fún yín. Àti ṣé wàá mọ òròmọdìẹ nínú ẹyin ẹ ń lọ́kàn tó dáa sí èèyàn náà, èèyàn ò ní mọ̀ torí inú òṣè síbi igbá. Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ wà pẹ̀lú gbogbo wa. Ilẹ̀ Ìjẹ̀bú ò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú alárẹ̀ dẹ́ẹ́dẹ́ mìíràn àwọn ègùn lọ́sọ bẹ́ẹ̀ tó palówe. Ẹ ní sùúrù fúnra yín o. Ẹ ń bá ti débẹ̀ ní kẹ́ gbà wípé orí yàn wọ́n á ti jọ́ máa gbólé yín. Tí ìbá ti sọmọ inú ilé yín, ẹ tètè táṣìírí ẹ̀ báyìí o. Ẹ ń bá ti ń díje tí ìsọmọ inú ilé yín, ẹ tètè táṣìírí ẹ̀. God bless you, sir. God bless you, ma. Ẹ tètè táṣìírí ẹ̀. Ṣùgbọ́n tó bá ti jọ́mọ inú ilé yín, ibi tó bá wó sí, káfàdúrà ràn lọ́wọ́, káwa tó kú ọdẹ padà sẹ́nu iṣẹ́, ká dẹ̀ unite pẹ̀lú ẹ̀, kí ilẹ̀ Ìjẹ̀bú lè gòkè àgbà sí. Ilẹ̀ Ìjẹ̀bú ò ní bàjẹ́ o. God bless you all. And mi mọ̀ bóyá mo rí èèyàn tó fẹ́ pè mí o lórí ọ̀rọ̀ tìjẹ̀bú yìí o. Bóyá dẹ̀rẹ́ èèyàn ń Jẹ̀bú tọmọ bí ṣe ń lọ. Nọ́mbà tẹ́ pè mí sí, unfortunately mo ẹsẹ̀ tán nọ́mbà mi kejì ni. Nọ́mbà tẹ́ máa pè mí sí òun náà ni +234 904 851 9362, +234 904 851 9362. Nọ́mbà tí ẹ láǹfààní àti pè mí sínú ń ó pìkẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ẹ̀sẹ̀ ń bùtù lọ́wọ́ ni mo ẹ̀sẹ̀ tán ni. Ẹ ti rí mo ń ṣàjẹ́ ìtẹ́tẹ́lẹ̀ ni, ẹ má bínú. Ó ní +234 915 147 9599, +234 915 147 9599. God bless you. Ẹ bá ní nǹkan méjì, nǹkan kan tàbí méjì láti sọ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú tuntun tí wọ́n fẹ́ jẹ. So tí Dàpọ̀ Abíọ́dún tí ó bá ti lè advice wọn, kó fi wọ́n lẹ̀, kó jẹ́ kí wọ́n yan ẹni tó bá wù wọ́n lọ́kàn. Kò sí commissioner of police tí bá yan yan ọba, ọ̀sán ọlọ́pàá, kò sí DSS tí ó bá yan yan ọba.
Gbogbo àwọn security agency kan, ìgbàdógójì, àwọn DSS nǹkan kan, kò sí nádà tí wọ́n ṣe. Wọ́n bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, wọn yọ̀ǹda wọn náà ni. Ọ̀yọ́ ọ̀rọ̀ yìí ọba ìjẹsí wa kan lọ́pàá tó bá di wàhálà nìkan ló tó kàn wọ́n. Ọlọ́yìí sì ní jẹ́ kárí lẹ́yìn oníjẹ̀bú, kò lè ṣẹlẹ̀ láéláé. Ìjẹ̀bú ti mature, wọ́n dẹ̀ wà educated. Kò ní sí à ń dáná sunlé, à ń fi ìjà, à ń wá ń yọ̀dá lọ bá rẹ. No, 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 wọ́n mature. Majority àwọn tó ń jọba yẹn nísìnyí, àwọn tó torí ọba wálé látàbúrò ló pọ̀ jù nínú wọn. Gbogbo wọn ló tó gbangba sùn lọ́yẹ, gbogbo wọn ló kúnjú òṣùwọ̀n. Kò sẹ́ni tí ó yọjú sóyè Àwùjalẹ̀ tí ò ní kúnjú òṣùwọ̀n. So kò lè síjà. Bí ọba ti wá síjà, kò sí ní tọkọ ọlọ́pàá. Táwọn àfọbàjẹ́ bá bára wọn jà lórí pé lágbájá ló gbowó, tàmẹ̀dùn ló gbowó, ẹ sọ pé kán lọ yanjú ẹ̀, ọ̀rọ̀ lé ni.